Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ láàárọ̀ tòní. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀la ni kí ẹ tún darapọ̀ mọ́ bí ó ti ṣe mọ́ mú àkọ̀tun ìmọ̀ràn míì wá sí etí ìgbọ́yín. Abala tó kù ẹ̀ náà ni abala bó ṣe ń lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ti ṣe sọ níbẹ̀rẹ̀ ètò yìí wípé lónìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọjọ́ Àlàmísì ni, tí ó mọ̀ ń ṣẹlẹ̀ ní abala bó ṣe ń lọ, ó ní pé bẹ́ẹ̀ kí a gbé dókítà wá tí wọ́n tún là wá lọ́yẹ̀ lórí ìlera ara wa lórí àkòrí tí a bá tún gbé wá sóde, tàbí kí a sọ̀rọ̀ nípa tí ó ń ṣẹlẹ̀ láwùjọ tí ó lè ṣe wá láǹfààní. Tẹ́ bá sì gbàgbé náà, mo sọ fún yín pé eléyìí tí ó bá jẹ́ nínú méjèèjì, nígbà tí a bá dé abala ọ̀hún, àmọ̀ náà ń bẹ fún yín. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé dókítà ni wọ́n darapọ̀ mọ́ wa nílé agbára láàárọ̀ tòní tí a tún jọ mọ́ yànnàná eléyìí tí a tún gbé wá sóde lónìí lápá ti ìlera. Kí ni àkòrí tí a fẹ́ wò náà ni ó ní ṣe pẹ̀lú àìrọ́mọbí. Kí ni àwọn nǹkan tó ń fà á? Ǹjẹ́ ó tiẹ̀ ní àtúnṣe? Gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun náà ni a fẹ́ mọ̀ wò. Dókítà wa tí a sì ti jọ wà pẹ̀lú wa, àwọn náà ni dókítà wa nílé, lórí wọn ti di dókítà wa nílé náà nù. Àwọn náà ni Dókítà Adéwọlé Stephen. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò àlejò wa.
Ẹ kú ojúmọ́, dókítà, ẹ káàbọ̀.
Ẹ ṣeun Atọ́kùn, inú mi máa ń dùn láti darapọ̀ mọ́ wa ní ibí yìí lójoojúmọ́.
Ẹ ṣeun púpọ̀. Ó dà ní pápápá torí àkókò, gẹ́gẹ́ bí n tí a fẹ́ mọ̀ wò náà ni ó ní ṣe pẹ̀lú àìrọ́mọbí. Lóòótọ́ ọ̀pọ̀ ènìyàn náà ni ó mọ ohun tí wọ́n ń pè ní àìrọ́mọbí, ṣùgbọ́n fún ìlàlọ́yẹ̀ kúnkún láti ọ̀dọ̀ yín gẹ́gẹ́ bí dókítà, kí ni à ń pè ní àìrọ́mọbí?
Ẹ ṣeun atọ́kùn. Tí a bá sọ pé àìrọ́mọbí ó jẹ́ ìṣòro fún lọ́kọláya, nǹkan tí à ń sọ ni wípé kí ọkọ àtaya kí wọ́n jọ máa gbé, kí wọ́n dẹ̀ máa jọ ní ìbálòpọ̀ tí kì í ṣe pé wọ́n ń ṣe fètòsí, tí wọ́n dẹ̀ bára wọn ṣe ìbálòpọ̀ lóòrèkóòrè fún ọdún kan, kí oyún má dẹ̀ wà láàárín ìbáṣepọ̀ yẹn, òun ni a máa ń pè ní àìrọ́mọbí. Àìrọ́mọbí dẹ̀ jẹ́ ohun tó lágbára, tó ṣe pàtàkì láàárín àwa èèyàn, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Áfríkà lápapọ̀. Àìrọ́mọbí ó jẹ́ ìṣòro náà tó ṣe àwọn òyìnbó, bó ṣe ń ṣèyàn dúdú ló ń ṣe èèyàn funfun. Àmọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tó jẹ́ pé àwọn èèyàn wa ò mọ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ àìrọ́mọbí ni. Àìrọ́mọbí pé oríṣi ńlá méjì. Èèyàn àwọn míì wà tó jẹ́ pé wọn ò tiẹ̀ tíì wọn ò tíì jàjà lóyún rí. Àwọn òyìnbó máa ń pe àìrọ́mọbí wọn ní primary infertility. Ọkọ àti aya wọ́n ti jọ gbé papọ̀, wọ́n jọ ń ní ìbálòpọ̀, wọn ò ṣe fètò sí fún ọdún kan. Àtìgbà tí wọ́n dẹ̀ ti tí obìnrin yẹn ti wà láyé, kò lóyún rí. Tóbìnrin bá ti lóyún rí kó tó lọ ilé ọkọ, ìyẹn ò kí ń ṣe primary infertility. Ọ̀nà ìkejì dẹ̀ la máa ń pè ní secondary infertility. Ó ṣeé ṣe kí obìnrin yẹn kó ti lóyún rí, ó lè jẹ́ pé bóyá kò tíì lọ sílé ọkọ nígbà tó lóyún yẹn, tàbí bóyá ó tiẹ̀ ti wà nílé ọkọ, ó ti lóyún rí nílé ọkọ, ó tiẹ̀ lè má jẹ́ ilé ọkọ tó wà tó bá gbé nísìnyí ní ẹsẹ̀kẹsẹ̀ yìí, ó ti lè wà nílé ọkọ tẹ́lẹ̀ rí, àmọ́ ó ti lóyún rí, ó tiẹ̀ ti lè bímọ rí. Ìyẹn a máa ń pè ní secondary infertility. Ìtọ́jú wọn yàtọ̀ síra. Ẹni tí ò bá ì tíì lóyún rí, ibi tí àwa dókítà máa tún ronú sí, ó tún ṣe ju èèyàn tó bá ti lóyún rí, nítorí pé a máa ń sọ wípé obìnrin tó bá ti lóyún rí, kò yẹ kó ní ìṣòro púpọ̀ jù láti tún lè lóyún, tá a bá mọ nǹkan tó ń fa àìrọ́mọbí nírú obìnrin yẹn. Àmọ́ obìnrin tí ò bá lóyún rí, ìgbà míì a máa ń rò pé ṣé obìnrin tí ẹ ní àbọ́kùnrin, torí bí a ṣe bí ẹlòmíì, ó lè ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwọn ẹ̀yà ara ọkùnrin ló wà nínú ẹ̀, kí àwọn òbí ẹ̀ má dẹ̀ mọ̀, tó dẹ̀ jẹ́ wípé Ìgbà tẹ́ni yẹn bá ti wá ń dàgbà, tó bá ti ń tó ìgbà tó yẹ kó lọlé ọkọ, làá wá ṣàkíyèsí pé irú èèyàn yẹn bóyá kò tiẹ̀ nílé ọmọ. Ẹlòmíì wà kò nílé ọmọ, ẹlòmíì wà gan kò lójú ara. Àwọn òbí ò dẹ̀ ní mọ̀. A máa ń rírú àwọn àìsàn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ṣeé ṣe gan kó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó wà níta ní ìta ẹni yẹn, titobìnrin ni, àmọ́ titọkùnrin ló wà nínú. Ó ní orúkọ tí àwọn òyìnbó máa ń pè kan ní hermaphrodite. Àwọn obìnrin, àwọn tó ń pè àwọn kan ní ambiguous genitalia, ambiguous sexual characteristics. Irú àwọn èèyàn báyẹn kò ṣeé ṣe kí wọ́n lóyún. Ìlò ẹlòmíì gan ẹ̀ ti àwọn obìnrin ni, ó ga, ó lọ́, ó ní kí la máa ń pè náà, ọyàn, àmọ́ kì í ṣe obìnrin. Ó dẹ̀ tún láwọn àìsàn tó jẹ́ pé gbogbo àwọn nǹkan ẹ̀yà obìnrin yẹn ló máa wà lára ẹni yẹn, àmọ́ ilé ẹyin tá a máa ń pè ní ovary kò sí.
Sí.
So gbogbo àwọn nǹkan báyẹn, àwọn ẹni yẹn wọn ò lè lóyún. Wọn ò dẹ̀ ní tí ì lóyún rí, wọ́n á dẹ̀ wá sí ilé ìwòsàn pé àwọn fẹ́ bímọ. Ìgbà tá a bá máa fi ṣe àyẹ̀wò la máa tó mọ̀ pé ibi tí ìṣòro yẹn tó já sí ni.
Ti wá.
Àwọn obìnrin míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ti bímọ rí. Èèyàn tó bá ti bímọ rí, obìnrin lẹ́ni yẹn, ó ṣeé ṣe kó lè bí ọmọ. A tún máa ṣe, ó tún láwọn àyẹ̀wò tá a máa ṣe. Àmọ́ ó ṣe pàtàkì kí n ṣàlàyé pé àìrọ́mọbí ò kì í ṣàìsàn obìnrin nìkan.
Torí
Tí mo fẹ́ béèrè náà nu.
Kì í ṣe àìsàn obìnrin nìkan, torí a ṣàkíyèsí pé àgàgà ní àwọn àgbègbè tiwa, àwọn ọkùnrin wa, tá a bá ní pé kí wọ́n wá sí ilé ìwòsàn láti wá ṣàyẹ̀wò pé àwọn àtìyàwó wọn ò rọ́mọ bí, àwọn ọkùnrin aláwọn pé. Pípé ọkùnrin ó kọjá pé kí nǹkan ọkùnrin èèyàn kó lè máa gbéra, kó lè máa ríṣẹ́ ṣe. Àìmọye ọkùnrin míì tó jẹ́ pé nǹkan ọkùnrin wọn gan, ọkùnrin kan ti sọ fún mi rí pé òun ò need láti wá sí hospital nítorí pé nǹkan ọkùnrin òun gan, òun lè fi lagi, kò bá lè fi gbé mọ́tò, kò bá lè fi fa mọ́tò. Ìyẹn kọ́ ni à ń pè pé nǹkan ọkùnrin pé.
Ó pé.
Ìyẹn àwọn nǹkan tó wà nínú ẹ̀dá ọkùnrin ó lè má pé. Ó tẹ̀ tún lè pé gan kó yẹ pé òdì ló pé sí. Gbogbo àwọn nǹkan báyẹn òun la máa ń ṣe àyẹ̀wò ẹ̀. Ó dẹ̀ tún láwọn àìsàn kan táwọn ọkùnrin náà míì, àwọn ọkùnrin míì máa ń ní. Ọkùnrin tó bá ní ìtọ̀ ṣúgà, ó lè má lè fún obìnrin lóyún. Àwọn obìnrin, ọkùnrin tó bá ti ní àtọ̀sí rí, gbogbo àwọn àìsàn báyẹn, gbogbo àwọn nǹkan báyẹn ó lè fà á kí ọkùnrin náà kó lè jẹ́ pé àìsàn yẹn àti ara ọkùnrin ló ti wá.
Ló ti wá.
Òun ló fi ṣe pàtàkì pé tá bá ti ní pé obìnrin kan wá sí ilé ìwòsàn pé òun ò tíì bímọ, òun fẹ́ bímọ, a máa ń sọ fún wọn ni pé kó lọ lé, kó lọ pe ọkọ ẹ̀, kí òun àti ọkọ kí wọ́n jọ wá, kí wọ́n dẹ̀ jọ ṣe àyẹ̀wò.
Àyẹ̀wò. Ẹ ṣeun dókítà wa.
Tó Ẹ ń tẹ̀mí tẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ẹ mọ̀ pé ní ọ̀rọ̀ yín ẹ mẹ́nu bà àìrọ́mọbí ti abínibí, èyí tó jẹ́ ti primary infertility, àti àìrọ́mọbí àfòmọ́ tí ó fò mọ́ni ní àárín ọ̀nà, èyí tó jẹ́ pé secondary infertility, tóbìnrin ti bímọ tẹ́lẹ̀, yálà ó ti bímọ tẹ́lẹ̀ ni àbó ti lóyún tẹ́lẹ̀ rí tí ò wá rí ní.
Secondary.
Ẹ dákun, ẹ ti sọ wípé ti abínibí yẹn ó lè jẹ́ wípé ó ní ẹ̀yà ara ọkùnrin àbí bákan bákan. Ṣé kò wá ní àtúnṣe ni? Ṣé kò tiẹ̀ lè jẹ́ pé bóyá àìsàn ló fà á, àbí kó má tiẹ̀ jẹ́ pé ẹ̀yà ara ọkùnrin ló wà lára obìnrin náà, kó jẹ́ nǹkan míì ló fà á, àti pé kí ni àwọn àtúnṣe ẹ̀, àti ti abínibí àti ti àfòmọ́ tàárín ọ̀nà?
Ẹ ṣeun atọ́kùn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ẹnu bà ti abínibí nítorí ìyẹn la a lè sáré sọ̀rọ̀ lé ká tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Tó.
Títa abínibí yẹn kì í ṣe gbogbo ẹ̀ ló látúnṣe. Ó ní àwọn àìsàn abínibí tí obìnrin míì tí ó lè ní tó jẹ́ pé kò sí nǹkan téèyàn lè ṣe sí. Irú obìnrin tó bá jẹ́ pé kò lójú ara àmọ́ tó nílé ọmọ, torí ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀.
Tóbìnrin bá ṣáà ti nílé ọmọ, àtúnṣe wà. Tí ò bá lójú ara, ó nírú àwọn iṣẹ́ abẹ tá a máa ń ṣe, àá bá fi ojú ara sí i. Ó kàn jẹ́ pé àwọn iṣẹ́ abẹ yẹn máa ń wọ́n gan. Àwọn iṣẹ́ abẹ míì gan, ó lè lé ní mílíọ̀nù 20 náírà.
Tó.
Àmọ́ tí ilé ọmọ bá ṣáà ti, tá a bá ti ṣe gbogbo àyẹ̀wò, tá a ti rí pé ẹni tá à ń sọ yìí o, ó nílé ọmọ, bí ò tiẹ̀ nílé ẹyin, tó bá ṣáà ti nílé ọmọ, bí ò lójú ara, a ní ọ̀nà tá a lè gbà.
Ilé ọmọ wà.
À á ṣiṣẹ́ abẹ, a máa ṣe ojú ara yẹn fún un, à á jẹ́ kó jàn mọ́ ibi tí ilé ọmọ wà. Ẹni yẹn á lè lóyún. Ọ̀nà tá a máa gbà lóyún, òun làwọn òyìnbó máa ń pè ní IVF. Fún irú èèyàn báyẹn, ó láwọn abẹ́rẹ́, ó láwọn oògùn tá a máa fún ẹni yẹn gbogbo ní àti at the end of the day, ẹni yẹn á lè lóyún. Àmọ́ tí obìnrin bá wà tí ò bá ti nílé ọmọ, kò sátúnṣe, àfi tó bá jẹ́ pé ó máa wá obìnrin míì tá a bá gbóyún, tá a bá bí ọmọ. Kò dẹ̀ sí Kò dẹ̀, ìyẹn náà máa ń pè ní surrogacy.
Èyí ni surrogacy.
Kò dẹ̀ sóbìnrin tá a fẹ́ kéèyàn kan bá
Bóun gbóyún.
Àti ní oyún àti bímọ kì í ṣe iṣẹ́ tá a máa ń gbàyàn ṣe.
Tó rọrùn.
Rárá o.
Kálukú la fẹ́ ṣe tiẹ̀. Torí náà, ní ti abínibí yẹn, ibi tí màá kọ́ fi ọ̀rọ̀ lé nìyẹn. Tọkùnrin náà dẹ̀ tún wà o. Tọkùnrin wà, torí ọkùnrin míì, ìgbà tí wọ́n bí ọkùnrin míì, àwọn nǹkan tá a máa ń pè ní testis, táwọn Yorùbá máa ń pè ní kórópọ̀n, ó níjọ́ tán bá bí ọmọ ọkùnrin, ó yẹ kí kórópọ̀n kó ti sọ̀kalẹ̀, kó ti wà nínú Àpò kórópọ̀n tí àwọn òyìnbó ń pè ní scrotum.
àpò ẹ̀.
Kì í ṣe gbogbo òbí ló máa ń ṣe àkíyèsí pé bóyá kórópọ̀n yẹn ò tíì sọ̀kalẹ̀. Kórópọ̀n ò dẹ̀ yẹ kó wà nínú ikùn ọmọ ju ọ̀sẹ̀ mélòó kan lẹ́yìn tá a bá ti bí ọmọ, torí temperature, mi mọ̀ nǹkan tá Yorùbá máa ń pè ní temperature, temperature ara ó gbóná jù fún kórópọ̀n. Ìtorí ẹ̀ lọ́lọ́run fi iṣẹ́ kó wà níta. Ṣé ó yé wa báyìí?
Kátẹ́gùn lè máa fẹ́ sí.
Kálẹ́gùn lè fẹ́ sí i, kó lè, ó gbọ́dọ̀ tutù ju ara lọ.
ara tó Kù lọ.
Tí kórópọ̀n bá dẹ̀ wà nínú ara ọmọ, tó bá ti ń kọjá oṣù kan, kórópọ̀n yẹn ó ti kú nìyẹn. Irú ọmọ báyẹn, bó tiẹ̀ wá tán, wá tiẹ̀ wá ní wọ́n fẹ́ ṣe àtúnṣe sí i pé kí wọ́n fà á jáde, torí ó ṣe é fà jáde, wọ́n pé kí wọ́n fà á jáde, irú kórópọ̀n yẹn kò sí ìwúlò rẹ̀ mọ́ nìyẹn.
Lè ṣiṣẹ́ mọ́.
Irú ọkùnrin báyẹn fúnra ara ẹ̀ kò ní lè fún obìnrin lóyún. Kò bá sí ọ̀nà tán bá máa gbé gbà, ẹ̀dá tiẹ̀ kò ní sí nǹkan kan nínú ẹ̀. Mo la fi máa ń sọ fáwọn òbí pé tán bá ti bímọ ọkùnrin, bọ́n bá ṣe ń pariwo "Ẹ kú ewu ọmọ, Ọlọ́run á wọ, Ọlọ́run á dọ́mọ sí o," tó jẹ́ ọmọ ọkùnrin, ẹ̀yẹn tètè bọ́ kíní, bóyá nappy ni àbí nǹkan ìlédìí ẹ̀, ẹ tètè fọwọ́ kàn án.
Ìlédìí.
Ó gbọ́dọ̀ pé méjì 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 lọ́lọ́run dá ti tọkùnrin. Tó bá tẹ bá ti fọwọ́ kàn, kò ní ìdí kan tẹ̀. Tó bá wà ńbẹ̀, tọwọ́ ọwọ́ bá ti kàn, tẹ́ ti mọ̀ pé ó wà ńbẹ̀, ó dẹ̀ pé méjì, kò sí wàhálà nìyẹn.
Yóò so kókó.
Àwọn ọkùnrin tí wọ́n máa ń ta máa ń rí, tá a máa ń gbọ́ pé ẹlòmíì gan-an títẹ ẹlòmíì gan-an tí tó fi dàgbà, inú ló sì wà, kò sí níta, wọ́n ti pọ̀. Ìyẹn fi hàn wá pé ó ní iṣẹ́ táwọn ó yẹ káwọn àwọn òbí máa ṣe tí wọ́n ò máa ṣe nígbà tí wọ́n bá bí ọmọ ọkùnrin. Ká wá lọ sí ti
Aláfòmọ́ láàrin ọ̀nà.
àfòmọ́ Láàrin ọ̀nà, ìyẹn secondary infertility. Ní àti ọ̀dọ̀ obìnrin, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan oṣù obìnrin yẹn kò máa wá déédé. Ó ní ìdí tí ó láwọn kan tó lè fà á kí nǹkan oṣù obìnrin kó má máa wá lóṣù lóṣù. Ìdí tó fi wọ́n fi ń pè ní nǹkan oṣù ni pé tí obìnrin yẹn ò bá lóyún, oṣooṣù ló yẹ kó máa rí, kò yẹ kó já.
Oṣooṣù ni.
kọjá ìgbà tí ó yẹ kí obìnrin kó rí nǹkan oṣù. Tí obìnrin ò bá ti lè rí nǹkan oṣù ẹ̀, ó ti ń kọjá oṣù kan, oyún la máa ń sọ pé ó yẹ kó jẹ́. Tí ò bá wá jẹ́ oyún, á jẹ́ pé ìṣòro kan ti wà. Ìṣòro yẹn dẹ̀ pé oríṣiríṣi, ó ní orúkọ táwọn òyìnbó máa ń pe oríṣiríṣi àwọn ìṣòro yẹn. Nǹkan tó kọ̀ da níbẹ̀ ni pé àwọn ìṣòro yẹn gbogbo ẹ̀ ló látúnṣe. Yàtọ̀ sí yẹn, àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n lóyún, wọn ò ṣe tán láti bímọ, wọ́n lọ ṣẹ́ oyún. Èyí tí wọ́n á fi lọ sí ibi tó yẹ kí ó da, ilé ìwòsàn tó wọ́n pé wọ́n gbà fún oyún ṣíṣẹ́, torí irú àwọn ilé ìwòsàn yẹn wọ́n sì wà, even lórílẹ̀‐èdè wa yìí, wọ́n wà, wọn ò ní lọ bẹ̀. Àwọn ẹlòmíì gan sọ pé a gbà ní orílẹ̀-èdè wa fún àti máa ṣẹ́ oyún.
Ṣẹ́yún.
Lóòótọ́ òfin wa ò gbà fún, àmọ́ ó tún ní àwọn ibi tófin yẹn náà sọ̀rọ̀ dé, tó jẹ́ pé nǹkan kan lè wà tó ń ṣe obìnrin yẹn tá a fi lè ní irú ẹni obìnrin báyìí tó bá lọ bímọ ó lè kú. Irú àwọn oyún báyẹn, obìnrin míì á lọ ṣẹ́yún níbi tí ò yẹ kó lọ, wọn ò ní ṣe é dáadáa, tàbí kí wọ́n tún wá lọ fi pakún ìṣòro ẹ̀. Obìnrin míì á ṣẹ́yún tán, kò ní rí nǹkan oṣù mọ́. A máa ń pè é ní Asherman's syndrome. Obìnrin míì á ṣẹ́yún, oògùn tó yẹ kó lò lẹ́yìn ìgbà tó ṣẹ́yún tán kò lò ó, tàbí bóyá wọn ò tiẹ̀ kọ́ fún torí ibi tó lọ kì í ṣe ibi tó bójú mu. Ó ní nǹkan táwọn òyìnbó máa ń pè ní unsafe abortion. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àìsàn á ti wá ṣe sí gbogbo ibi ilé ọmọ, okùn ilé ọmọ lè dí. A máa ń pè ní tubal block. Tókùn ilé ọmọ bá dẹ̀ dí, inú okùn ilé ọmọ lóyún máa ti ń bẹ̀rẹ̀. Irú ẹni báyẹn kò wá ní lè lóyún. Ẹlòmíì, inú ilé ọmọ ẹ̀ ó ti lẹ̀ papọ̀ nítorí pé ibi tó ti lọ ṣẹ́yún, gbogbo inú ilé ọmọ ẹ̀ náà ti fá kúrò, ó ti wá jiná mọ́ra wọn, ó ti papọ̀, ó ti lẹ̀. Tá a bá ń pè ní Asherman's syndrome. Irú èèyàn báyẹn kò sí bá ṣe lóyún àfi tán bá wá àtúnṣe sí nǹkan tí ó ń ṣe obìnrin yẹn. Àwọn obìnrin míì dẹ̀ wà tó dẹ̀ jẹ́ pé ó ní ẹ̀yà ara tá a máa ń pè ní hormone. Àwọn ẹ̀yà ara yẹn wọ́n lè má pé. Ó ní ọ̀nà àwọn ẹ̀yà ara yẹn pé sí ọ̀nà márùn-ún. Ọ̀nà méjì tàbí ọ̀nà mẹ́ta lè má jẹ́ bó ṣe yẹ kó rí. A máa ń pè ní hormonal imbalance. Àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa tún ní hormonal imbalance tó dẹ̀ jẹ́ pé nǹkan tó fa àìrọ́mọbí yẹn nìyẹn. Ó tún ní àwọn, ó ní ẹ̀yà ara tá a máa ń pè ní hormone yẹn, èyí tó ṣe pàtàkì jùlọ tá a máa ń pè ní prolactin. Ìyẹn obìnrin tó bá ń fún ọmọ lọ́mú ló máa ń ní ẹ̀yà ara yẹn tó máa pọ̀ lára wọn. Iṣẹ́ tẹ̀yà ara yẹn dẹ̀ máa ń ṣe ni pé òun ló máa ń mú kí omi ọmú kó jáde dáadáa. Àmọ́ bí omi ọmú yẹn ṣe ń jáde kò ní jẹ́ kí irú obìnrin yẹn kó lè rí nǹkan oṣù, kò dẹ̀ ní jẹ́ kí obìnrin yẹn kó lè lóyún. Òun la fi máa ń ṣàkíyèsí pé obìnrin tó bá ń fọ́mọ lọ́yàn, ẹlòmíì á ní àtìgbà tóun ti ń fún ọmọ ẹ̀ ní ọyàn dáadáa lòun ti ṣàkíyèsí pé nǹkan oṣù ò wá.
Kò wá.
Irú èèyàn báyẹn gan tó bá gbìyànjú láti lóyún kò lè lóyún nítorí pé prolactin yẹn ó lọ sókè gan. Àmọ́ obìnrin míì wà tó yẹ pé kò fọ́mọ lọ́yàn, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ, àmọ́ prolactin yẹn òkè lókè ó ti máa ga ní ara ẹ̀.
sókè lára rẹ̀.
Tí wọn ò bá dẹ̀ tá bá dẹ̀ ṣe ìtọ́jú kí prolactin yẹn kó wálẹ̀ lára obìnrin báyẹn, àti lóyún ẹ̀ á dìṣòro. Ọ̀nà àwọn kan tó wà báyẹn. Ó tún láwọn obìnrin míì tó jẹ́ pé àti rọ́mọ bí ìṣòro ẹ̀ ni pé obìnrin yẹn àwọn nǹkan kan dì sínú ilé ọmọ ẹ̀. Ọ̀tọ̀ ni ta máa ń pè ní oyún ìju. Tóbìnrin míì bá ní nǹkan tá a máa ń pè ní fibroid, pàápàá jùlọ tí fibroid yẹn bá pọ̀ tó dẹ̀ pọ̀ sínú ilé ọmọ, kò sí bí irú obìnrin báyẹn bá ṣe lóyún àfi tán bá lọ yọ fibroid yẹn. Ó tún wá ní àìṣòro kan táwọn obìnrin tún máa ń ní.
A máa ń pè ní endometriosis. Òun náà tún fẹ́ fi ojú jọ oyún ìju ni, àmọ́ kì í ṣe oyún ìju. Ìdí dẹ̀ ni pé bí oyún ìju ṣe máa ń rí, bó àmì tí oyún ìju máa ń fúnyàn, òun náà máa ń fúnyàn nírú àmì yẹn. Ikùn ẹni yẹn lè tóbi, ilé ọmọ á tóbi, ó lè máa rí ẹ̀jẹ̀ púpọ̀, ìsàlẹ̀ inú lè máa dùn. Gbogbo àwọn nǹkan tá a máa ń rí náà ní oyún ìju nìyẹn. Àmọ́ ìyàtọ̀ ni pé nǹkan tó fa endometriosis ó yàtọ̀ sí nǹkan tó fa oyún ìju. Oyún ìju, ẹ̀yà ara inú ilé ọmọ ni àwọn nǹkan tó máa ń di oyún ìju wà, wọ́n kọ̀ wá dàgbà ju bó ṣe yẹ lọ ni. Àmọ́ ti endometriosis, nǹkan oṣù tó yẹ kó jáde síta ló ń wọnú ilé ọmọ lọ,
Tó sì lè ṣe àkóbá.
Tó wá fi ń ṣe àkóbá fún irú àwọn obìnrin báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà la tún lè tó tún lè fa àìrọ́mọbí, tó jẹ́ pé tí ẹni yẹn bá wá sí ilé ìwòsàn pẹ̀lú ọkọ, gbàtà bá máa fi ṣe àyẹ̀wò, à á ṣàkíyèsí pé nǹkan tó ń ṣe wọ́n ni. Ó dẹ̀ ṣe pàtàkì kí n tún mẹ́nu bà ọ̀rọ̀ yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta a ti ṣàkíyèsí pé àwọn ọkùnrin wa, pàápàá jùlọ àwọn tó máa ń fi ẹ̀rọ ìléwọ́ wọn tí wọ́n máa ń fi sápò.
sápò,
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun dókítà, ṣùgbọ́n kó tó di pé ẹ mẹ́nu bà, ẹ jẹ́ kí a dẹnu dó ráńpẹ́. Tá a bá padà dé, ẹ bá wa tẹ̀síwájú láti bẹ̀. Ẹ yàrá lé, a lérò pé ẹ ti ń bá wa fi ọkàn bá lọ bí dókítà wa ṣe ń bá wa yànnàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Ẹ mọ̀ yìí kó ń bẹ, ẹ fi kalẹ̀ sí dáadáa. Nígbà tí a bá padà dé, eléyìí tí wọ́n mẹ́nu lé nípa fífi ẹ̀rọ léwọ́ sápò, ẹ wọ́n bá wa tẹ̀síwájú láti bẹ̀. Ẹ mọ̀ yìí kó ń bẹ, ẹ padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà, ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire. Ní tí a sì ń wò lónìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọjọ́ Àlàmísì náà lónìí jẹ́ ọjọ́ Ọjọ́bọ̀. Ní tí à ń gbé yẹ̀wò náà ní í ṣe pẹ̀lú ìlera ara wa lábẹ́ àkòrí àìrọ́mọbí. Òun ni tí à ń wò ní àárọ̀ tòní. Dókítà wa tí wọ́n sì ti ń bá wa yànnàná ọ̀rọ̀ látàárọ̀, àwọn náà ni Dókítà Adéwọlé Stephen. Ẹ kú àtótónu látàárọ̀, àlejò wa.
Ẹ ṣeun, atọ́kùn.
Kó tó di pé àdókè lọ́hùn, ẹ mẹ́nu bà tàwọn ọkùnrin tí wọ́n fi ẹ̀rọ léwọ́ sínú àpò wọn.
Ọ̀rọ̀ ńlá ni ọ̀rọ̀ pé kí àwọn ọkùnrin wa pé wọ́n fi ẹ̀rọ ìléwọ́ sí àpò. Ìdí tí mo dẹ̀ fi ní ọ̀rọ̀ ńlá ni, ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wa ló ń ṣe. Ọkùnrin míì á sọ wípé òun ò fẹ́ kẹ́rọ ìléwọ́ òun sọnù. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ pàtàkì ni, tó di ẹ̀rọ ìléwọ́ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ̀ dàbí pé wọ́n tún wọ́n ní owó díẹ̀. Àmọ́ a máa sọ̀rọ̀ pé àlàáfíà òun ni oògùn ọrọ̀. Ẹ̀rọ ìléwọ́, pàápàá jùlọ àwọn ẹ̀rọ ìléwọ́ ìgbàlódé ayé ìsín, àwọn iPhone, àwọn Android, àwọn BlackBerry, gbogbo ẹ̀.
Wọ́n máa ń ní nǹkan tá a máa ń pè ní internet. Ẹ̀rọ ìléwọ́ tó bá dẹ̀ ti ń lo internet,
Ní ayélujára.
Ẹ̀rọ ayélujára, ó máa ń gbóná. Bí mo dẹ̀ ṣe ṣàlàyé ní ìbẹ̀rẹ̀ ètò wa yìí pé kóró ẹpọ̀n kò fẹ́ ooru. Ìtorí ẹ̀ ní Ọlọ́run fi Wọ́n fi tì í síta.
Tì í síta.
Àwọn ọkùnrin wa gan tán bá ṣàkíyèsí dáadáa, nígbà tí tá bá wà ní a máa ń pè ní weather, tí weather bá tutù gan, wọ́n á ṣàkíyèsí pé kórópọ̀n wọn máa sú papọ̀. Tí weather bá dẹ̀, I mean, kíní ilé scrotum, ó máa ṣú jọ papọ̀. A máa ń sọ pé ó shrink. Tí weather bá dẹ̀ gbóná gan, pàápàá jùlọ lókè ọya àbí ní gbogbo àwọn bíi Yólà, Ìlọrin, gbogbo ẹ̀, Lọ́kọ́jà, wọ́n máa ṣàkíyèsí pé kórópọ̀n yẹn ó máa dà sílẹ̀ ni. Ìdí tó dẹ̀ fi dà sílẹ̀ ni pé kátẹ́gùn tó pọ̀ dáadáa kó lè máa yí ṣe gba àyíká ẹ̀.
Kó lè wọlé.
And gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí ni pé kóró ẹpọ̀n gangan gan ó gbọ́dọ̀ tutù. Ó ní gbogbo àwọn ọ̀nà tọ́lọ́run tún gbà tó fi ṣe, even àwọn okùn ẹ̀jẹ̀ tó ń lọ síbẹ̀, ó ní bọ́lọ́run ṣe ṣe ètò ẹ̀. Kì í ṣe bí àwọn okùn ẹ̀jẹ̀ yẹn ṣe lọ sí apá àbọ́rùn àbójú àbí ó yàtọ̀ díẹ̀.
Ó tún yàtọ̀.
And ìdí dẹ̀ ni pé kí kóró ẹpọ̀n yẹn kó lè máa tutù. So tá a bá gbé ẹ̀rọ ìléwọ́, tá a bá gbé sápò, tí ó bẹ̀rẹ̀ sí í gbóná, ooru yẹn ó tún ń lọ síbi tí kórópọ̀n wà nìyẹn tá a dẹ̀ fẹ́ kó lọ.
A fẹ́ ó lọ.
Òun la fi máa ń ṣàkíyèsí pé àwọn ọkùnrin wa tó jẹ́ pé tá bá tẹ̀lé ìyàwó wá, ok, a máa ń béèrè lọ́wọ́ pé ibo náà máa ń fi ẹ̀rọ ìléwọ́ sí. Tó bá sọ fún wa pé àpò náà ń fi sí, ta ti ní pé kí wọ́n lọ ṣe àwọn àyẹ̀wò ẹ̀dá wọn. Àkíyèsí kan tá a ṣe tó dẹ̀ jẹ́ pé a ti fẹ́ gbé ìwé ẹ̀ jáde, òun ni pé iye tó yẹ kí ẹ̀dá wọn kó jẹ́, nǹkan tá a máa ń pè ní sperm count, ó máa ń lọlẹ̀ gan. Ẹlòmíì gan kò tiẹ̀ ní ní rárá rárá rárá. Gbogbo ẹ̀ ti kò ní nǹkan kan, ó ti kú tán. A dẹ̀ wá ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, tá a bá ní pé kó wọ́n dènà àti máa fi ẹ̀rọ ìléwọ́ sápò, tó bá máa fi tó bí oṣù 5, oṣù 6, tá a tún ṣe àyẹ̀wò yẹn lẹ́ẹ̀kan sí i, a máa ń ṣàkíyèsí pé nǹkan tó ti fẹ́ẹ̀ kú tán, tó fẹ́ẹ̀ dé zero, ó máa ń tún Jí padà.
jí padà.
Débi pé ọkùnrin míì gan, ká tó tó oṣù 6 yẹn gan, àmì tá a fi máa mọ̀ pé gbogbo nǹkan ti ń ṣe dáadáa ni pé ìyàwó ti lóyún.
Àti lóyún tó.
So ó ṣe pàtàkì kí n mẹ́nu bà pé ká jọ gbogbo àwọn ọkùnrin wa, àwọn òyìnbó gan tó ṣe ẹ̀rọ ìléwọ́, handset náà pé, kì í ṣe pocket set. So ẹni tó bá rò pé bóyá kóun lọ sí court kó gbé àwọn tó ń ṣe ẹ̀rọ ìléwọ́ lọ ilé ẹjọ́, ó máa jẹ̀bi ni, nítorí pé àwọn tó ṣe é gan, handset náà pé.
Ẹ̀rọ ìléwọ́.
Ẹ̀rọ ìléwọ́, set ọwọ́ ọwọ́ náà máa ń fi sí, kì í ṣe àpò.
kì í ṣe
Torí náà káwọn ọkùnrin wa kí wọ́n jọ, tí ó bá tó bá ṣe pé bóyá iṣẹ́ tí wọ́n ń ṣe ó gba pé wọn ò ní lè máa fi nǹkan sọ́wọ́, wọ́n lè ra kíní àpò tán lè gbé kọ́rùn. Wọ́n á rà á, wọ́n á ki fóònù sí àpò yẹn, wọ́n á dẹ̀ gbé okùn ẹ̀ kọ́rùn. Kò sí ewu tí irú nǹkan báyẹn máa ṣe fún ibi kórópọ̀n, kò dẹ̀ ní lè fa nǹkan tó máa fa wàhálà àti máa rí ọmọ bí fúnrú àwọn èèyàn báyẹn.
Tó ẹ dókítà wa, nígbà tí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ mẹ́nu bà IVF. Ẹ dákun, ẹ bá wa tanná sí ọ̀rọ̀ náà.
IVF ó kọ̀ jẹ́ irú ọ̀nà tí a máa ń gbà ṣe kí obìnrin lè lóyún tó jẹ́ tìgbàlódé. Irú nǹkan báyẹn, Ó ní àwọn irú obìnrin tí a máa ń ṣe IVF fún. Kì í ṣe gbogbo obìnrin ni IVF máa jẹ́ ọ̀nà àbáyọ fún. Àwọn obìnrin mìíràn tó máa need IVF, ọkọ wọn, àtọ̀dọ̀ ọkọ la máa ti gba ẹ̀dà tá a máa lò, torí a láti gba ẹ̀dà láti ọ̀dọ̀ ọkọ, a dẹ̀ máa gba ẹyin láti ọ̀dọ̀ obìnrin. Ó ní ká tó gba ẹyin ọ̀dọ̀ obìnrin yẹn, ó ní àwọn abẹ́rẹ́ tóbìnrin yẹn máa gbà tó máa mú kí àwọn ẹyin yẹn kán pọ̀. Ó dẹ̀ tún ní àwọn abẹ́rẹ́ tóbìnrin yẹn máa gbà tó jẹ́ pé ilé ọmọ ẹ̀ á bẹ̀rẹ̀ sí í ṣe ìmúradè àti gba oyún tá a máa fi síbẹ̀. Nítorí náà, tá bá ti wá gba ẹyin, tá dẹ̀ ti gba ẹ̀dà, ó ní irú ibi ike tí wọ́n máa ń fi méjèèjì sí. Ó dẹ̀ ní bá ṣe máa wò ó tó jẹ́ pé a gbọ́dọ̀ kì í bọnú ara wọn ni. A máa kí èso ẹ̀dà yẹn, á kì í sínú ẹyin yẹn. Ó lórúkọ tóyìnbó máa ń pè é, mi ò need láti sọ orúkọ ẹ̀ torí orúkọ yẹn lágbára díẹ̀. Àmọ́ tá bá ti wá ṣe é bẹ́ẹ̀, ọmọ á wá bẹ̀rẹ̀ sí í ṣe. Tó bá ti ń di ọmọ bọ̀, tó bá ti tó bí ọ̀sẹ̀ 1 sí ọ̀sẹ̀ 2, ọmọ tó ti ṣe yẹn, á wá mú kúrò nínú ike yẹn. Á wá kì í sí inú ilé ọmọ obìnrin tó wá ṣe IVF yẹn. Obìnrin yẹn, ó máa ń ṣe pàtàkì kó wà ní ilé ìwòsàn yẹn fún bí ọjọ́ 1 sọ́jọ́ 2 lẹ́yìn tá a bá ti fi ẹyin yẹn sí ọmọ yẹn sí inú ẹ̀, so that ọmọ yẹn á lè tẹ̀dó dáadáa sínú ilé ọmọ. Á dẹ̀ wá lọ sí kínní ọmọ yẹn bí bọ́mọ obìnrin míì ṣe ń dàgbà, obìnrin tó dóyún ní, bọ́mọ yẹn ṣe máa dàgbà nínú ẹ̀ náà ni ọmọ ti IVF náà ṣe ń dàgbà. Kò sí yàtọ̀. Ó kàn yẹ pé tó bá máa tó àsìkò tí wọ́n máa bímọ, ìmọ̀ràn tá a máa ń fún obìnrin tó bá ṣe IVF ni pé kò jẹ́ nǹkan àǹfààní kó máa sọ pé òun fẹ́ dọ́mọ yẹn bí. Ìdí dẹ̀ ni pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, iye owó tí wọ́n ti ná, owó yẹn ti ṣòfò nìyẹn. So ìtorí náà, gbogbo obìnrin tó bá ṣe IVF, ìmọ̀ràn táwa dókítà máa ń fún wọn ni pé tó bá tó àsìkò tó máa bímọ, ẹ jẹ́ kó rọra bá yín gbé ọmọ yín jáde kó má Pẹ̀lú iṣẹ́ abẹ, kó má sí ọ̀rọ̀ pé ẹ tún rọbí ọmọ tó jẹ́ pé àti ní lásán gan ìṣòro ni, ìnáwó ńlá ni.
pẹ̀lú iṣẹ́ abẹ.
Nítorí ìnáwó gidigidi ni IVF. Ní àwọn ilé ìwòsàn míì tí wọ́n ti ń ṣe IVF, ó máa ń ná obìnrin míì tó 1 million, 1.5 million láti ṣe. Kì í dẹ̀ ń ṣe ìyẹn nìkan nìnáwó yẹn wà. Bọ́mọ yẹn ṣe ń dàgbà, àwọn ìnáwó díẹ̀díẹ̀ náà tún
Wọ́n máa mójútó.
Yóò máa tẹ̀lé.
wà tí wọ́n máa ṣe.
Ẹ ṣeun, dókítà wa. Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè, nítorí nígbà tí ẹ mẹ́nu bà àwọn ọ̀nà tí wọ́n máa ń gbà tó ṣe àyẹ̀wò àìrọ́mọbí, ẹ mẹ́nu bà pé àtọkùnrin àti obìnrin náà ni wọ́n máa ń ṣe àyẹ̀wò fún. Ṣùgbọ́n a ti rí ọ̀pọ̀ ìgbà tó jẹ́ wípé tí tọkọtaya bá lọ sí ilé ìwòsàn tó pé tọ àìrọ́mọbí, bóyá ó ti tó bí ọdún 1, ọdún 2 tí wọ́n ti rọ́mọbí, tí wọ́n bá ṣàyẹ̀wò fún wọn, èsì wọn máa ń padà wá jáde wípé kò sí ní tó ṣọkọ, kò sí ní tó ṣèyàwó, ṣùgbọ́n àìrọ́mọbí ó sì wà ńbẹ̀.
Wọ́n sì rí.
Kí ni ohun tí ẹ rò pé ó ń fa eléyìí tí gbogbo àwọn ẹ̀yà ara tó yẹ kó pé ó pé, ṣùgbọ́n síbẹ̀ náà kò sọ́mọ?
Ẹ ṣeun, atọ́kùn. Mi ò fẹ́ mẹ́nu bà tẹ́lẹ̀ sí, àmọ́ ìgbà tẹ́ ti fẹ́ lójú, ó ṣe pàtàkì kí kúkú sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Èyí tẹ́ ẹ sọ yìí la máa ń pè ní unexplained infertility.
N tá a lè ṣàlàyé.
A lè ṣe àlàyé ẹ̀. Ọkùnrin, kò sí nǹkan kan tó ṣe, obìnrin, gbogbo àyẹ̀wò ló pé, kò sí ìṣòro kankan, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò rí ọmọ bí.
Wọn ò rọ́mọ
Ìmọ̀ràn tá a máa ń fún àwọn irú àwọn obìnrin àtọkùnrin báyẹn ni pé kí wọ́n fọkàn wọn balẹ̀, kí wọ́n sì máa lọ gbìyànjú. Tẹ́ bá máa fi wo àwọn lọ́kọláya bíi ọ̀nà 20, àwọn tó jẹ́ nínú ìfà nínú ọ̀nà 10, àwọn mẹ́ta nu wọn, gbàtà bá máa fi wo àyẹ̀wò, ìṣòro yẹn àtọ̀dọ̀ obìnrin ló ti wá. Àwọn mẹ́ta mìíràn, Ìṣòro àtọ̀dọ̀ ọkùnrin nìkan ni, kò sí nǹkan tó ṣe obìnrin. Àwọn mẹ́ta mìíràn, àtọkọ àti aya ló níṣòro. Ẹ̀yà kan péré la máa ń rí tó jẹ́ pé unexplained infertility ni wọ́n ní, kò sí ìṣòro láàárín ọkọ àtẹ̀lá láti ọ̀dọ̀ ọkọ, kò dẹ̀ sí ìṣòro láti ọ̀dọ̀ ìyàwó, àmọ́ wọn ò rọ́mọ bí.
àti látọ̀dọ̀ ìyàwó.
Tá bá máa fi fún wọn nímọ̀ràn yẹn, nígbà míì kó tó pé ọdún 1 sọ́dún 2 lẹ́yìn ìgbà tí wọ́n wá, a máa ń ṣàkíyèsí pé irú àwọn èèyàn báyẹn wọ́n máa ti wá rí ọmọ bí. Àmọ́ ó sì tún àwọn kan náà sì tún wà tó jẹ́ pé pẹ̀lú gbogbo nǹkan tá a sọ, wọn ò sì rí ọmọ bí.
Kò tíì sọmọ.
Irú àwọn èèyàn báyẹn, a máa ń ní kí wọ́n lọ ṣe IVF ni. Tí wọ́n bá ṣe IVF, tá a lo ẹ̀dà ti ọkọ, èso ẹ̀dà ọkọ, tá a dẹ̀ lo ẹyin ìyàwó, tí kò yọrí sí nǹkan tá a fẹ́, ìgbà míì a máa tún fún wọn nímọ̀ràn pé bóyá kí wọ́n lo ẹ̀dà èso ẹ̀dà ọkùnrin mìíràn tí wọ́n mọ̀, tó jẹ́ pé ẹyin ìyàwó la máa lò.
ẹyin tìyàwó, ẹlòmíì
Tá a bá tún ṣe, tí ò bá tún bọ́ sí, a tún try pé ok, kí á lo èso ẹ̀dá tọkọ, ẹyin obìnrin míì, ká tún try.
ẹ̀dá tọkọ àtẹ̀yìn obìnrin míì.
Ìgbà tá a bá máa fi ṣe irú mẹ́ta yẹn, dandan dandan ìkan á bọ́ sí.
Ìkan ó bọ́ sí i.
Ẹ ṣeun, dókítà wa. Ó dáa, ẹ wá tún jẹ́ kí a wò báyìí. Ǹjẹ́ àìrọ́mọbí, a ti mọ̀ pé àtọkùnrin àtobìnrin òun ni ó máa ń dà láàmú. Ṣé èèyàn náà lè fi ọwọ́ fà fúnra rẹ̀ wípé ilé àfọwọ́fà ẹ ti pé bóyá obìnrin gangan ló fà ó tí àìrọ́mọbí ọ̀hún tí ó fi wá, àti pé bí ọkùnrin náà nǹkan báyìí nǹkan báyìí ni wọ́n ṣe, ṣé ìgbésí ayé tí èèyàn ń gbé ó lè fà á kí àìrọ́mọbí kí ó ṣẹlẹ̀?
Ẹ ṣeun atọ́kùn. Obìnrin tó bá ń kàn ń lọ lóyún tó ń ṣẹ, àfọwọ́fà ni. Obìnrin míì á sọ fún wa pé òun ti ṣẹ́yún tó ẹ̀mẹwàá, ẹ̀mẹ́ọgbọ̀n ló fa ìṣòro yẹn. Ó wà dáadáa, pàápàá jùlọ ní àgbègbè wa. Àwọn ọkùnrin míì dẹ̀ wà tó jẹ́ pé ibi tí wọ́n ti ń fò láti obìnrin kan sóbìnrin míì náà ti lọ kó àìsàn gbajúmọ̀ tá a máa ń pè ní sexually transmitted infection, táìsàn yẹn dẹ̀ wá ba gbogbo nǹkan ọkùnrin wọn jẹ́ pátápátá, tó jẹ́ pé kò tiẹ̀ wá sí èso ẹ̀dà kankan tí wọ́n lè sọ pé àwọn ló ń ṣe fúnra wọn. Àwọn irú àwọn nǹkan àìsàn báyẹn náà dẹ̀ tún wọ́pọ̀. Yàtọ̀ sí ìyẹn, ó tún ṣe pàtàkì kí n dẹ̀ tún sọ pé ó máa ń yà wá lẹ́nu nígbà míì tó jẹ́ pé obìnrin míì kò fẹ́ bímọ ni fún ọkọ ẹ̀. Òun àtọkọ wọ́n jọ máa wá sí hospital. Nǹkan tí wọ́n wá bá wá ni pé wọ́n fẹ́ bímọ. Àmọ́ ìgbà tá a bá máa fi ṣe gbogbo àyẹ̀wò, á ṣàkíyèsí pé àti róbìnrin tó jẹ́ pé ó fi nǹkan tá a máa ń pè ní coil, ó fi sínú ilé ọmọ ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ bímọ. Ìgbà tá a dẹ̀ máa tó dẹ̀ mọ̀ pé
Tó dẹ̀ mọ̀ pé
wà ńbẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé òun ìgbà tá a dẹ̀ máa ṣàkíyèsí, tá a máa fi ṣe àwádìí títí, obìnrin yẹn ní ẹ má má dá lóhùn, ó fẹ́ pa mí ni, pé òun ti wà nílé ọkọ tẹ́lẹ̀, báyìí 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 ni ọmọ tóun bí, ó fẹ́ gbẹ̀mí òun lọ, òun ò ready láti bímọ mọ́, but ọkọ ló lóun fẹ́ ọmọ. Òun ò dẹ̀ lè sọ fún un pé nǹkan tó ẹ mọ̀, irú nǹkan báyẹn wà dáadáa. And then tẹ́ bá lọ sí ìlú òyìnbó, irú àwọn Amẹ́ríkà, irú UK, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà ńbẹ̀ ló ti lọ so, ó ti so okùn tó lọ sí ibi tí kórópọ̀n wà tá a máa ń pè ní vasectomy. Àìmọye ọkùnrin tán ti ṣe. Ìwà àti ẹ̀wọ̀n tiẹ̀ máa ń sọ pé téèyàn bá máa fi rí ọkùnrin tó ti kọjá 35 years ní Amẹ́ríkà tẹ́lẹ̀ fẹ́ fẹ́, ó ṣeé ṣe pé kó ti so okùn kínní tó lọ sí ibi kórópọ̀n ẹ̀ tá a máa ń pè ní vasectomy. Irú ọkùnrin báyẹn kò sí bó ṣe máa, kò sí ẹjẹ bó ṣe bí èèyàn máa ṣe lóyún fún. Òun kàn fẹ́ máa jẹ̀gbádùn ni. A dẹ̀ máa ń rírú àwọn àpẹẹrẹ yẹn, a máa ń rí dáadáa. So irú àwọn kan báyẹn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Kì í dẹ̀ ṣe pé wọ́n mọ nǹkan tó wọ́n mọ, wọ́n mọ nǹkan táwọn òyìnbó máa ń pè ní, wọ́n mọ implication nǹkan tó ń ṣe.
Obìnrin míì gan lọ́dọ̀ wa gan àti ẹ̀ tí alóbìnrin tó jẹ́ pé ó ti bímọ mẹ́rin fún ọkọ ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ìgbà tó máa gbogbo ọmọ tó dẹ̀ ń bí, iṣẹ́ abẹ ló fi ń bí. Ìgbà tó dẹ̀ máa fi pé ó bí ọmọ ẹ̀kẹrin, ó dẹ̀ ń fúnra ẹ̀ ló ní pé kí wọ́n so okùn ilé ọmọ ẹ̀. Wọ́n dẹ̀ bá a so, òun àtọkọ yẹn wá jà, ó wá lọ fẹ́ Ọkùnrin míì.
ẹlòmíì.
Kò dẹ̀ sọ fún ọkùnrin míì yẹn pé òun ti sokùn ilé ọmọ ẹ̀. Òun àtọkùnrin yẹn dẹ̀ jọ ń wá fún ìran sílé ìwòsàn pé àwọn fẹ́ bímọ. Ìgbà tí a máa fi yẹ gbogbo àwọn gbogbo fáìlì tá gbogbo gbà á la wá pé obìnrin ẹ wà, ẹ bẹ́ẹ̀ lẹ so okùn ilé ọmọ yìí. Ẹ yóò mọ̀ pé téèyàn bá ṣe sokùn ilé ọmọ, kò sí bóyún máa ṣe wá nìyẹn.
Ó parí nù.
Àtó ṣé kò wá látúnṣe ni, dókítà wa?
Ẹ Téèyàn bá ti sokùn ilé ọmọ, irú obìnrin yẹn ò ní lè dá ọmọ, kò ní lè dá oyún ní.
àwọn ohun tó ń so wọ̀nyí.
Àmọ́ ìyẹn ò ní kó má lè dọ́mọ, kò ìyẹn ò ní kó má lè bímọ. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé irú obìnrin báyẹn, IVF ló máa ṣe. Tó bá lè fẹ́, tó bá ṣe IVF, á lè lóyún.
Ọkùnrin tó wá ṣe vasectomy ńkọ́?
Ah, tọkùnrin bá ti ṣe vasectomy pẹ̀lú gbogbo ìwé tá a ti yẹ̀wò, tá a ti kà, kò sátúnṣe.
Èyí ò ní gbére nu. Ó dáa, àlejò wa, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ kásẹ̀ gbogbo ẹ̀ lẹ́yìn torí àkókò wa ti lọ, ìmọ̀ràn wa ni ẹ ní fún gbogbo ènìyàn lápapọ̀, bẹ́ẹ̀ ni, àti pé àwọn tí ó tiẹ̀ ti wà ńlẹ̀ gan.
àwọn tí wọ́n wojú Ọlọ́run.
Ìmọ̀ràn wo lẹ ní fún wọn?
Ẹ ṣeun atọ́kùn. Ìmọ̀ràn tí mo kàn máa fún àwọn èèyàn wa ni pé tán bá ti ń wojú Ọlọ́run fún ọmọ, kí wọ́n má máa ti ìyàwó wọn nìkan síta pé kó lọ wá
ọmọ wa
ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà ńlẹ̀. Àìrọ́mọbí ò kì í ṣàìsàn obìnrin nìkan, bó ṣe ń ṣe obìnrin ló ń ṣe ọkùnrin.
ní ṣọkùnrin.
Ìmọ̀ràn tí màá dẹ̀ gbà gbogbo wa ni pé ó máa ń ṣe pàtàkì kí ọkọ àti aya kí wọ́n jọ gbìmọ̀ pọ̀, kí wọ́n jọ lọ ilé ìwòsàn papọ̀, nítorí pé tán bá jọ tètè bẹ̀rẹ̀ láti wá ọ̀nà àbáyọ sí nǹkan tó ń ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé solution yẹn á tètè yájú, á tètè yájú.
ọ̀nà àbáyọ á yá kíákíá.
Tọ́, ẹ ṣeun púpọ̀ àlejò wa tí ẹ tún là wá lọ́yẹ̀ ní òní.
Ẹ ṣeun àlejò wa.
Ẹ ṣeun.
Ẹ̀yin ará ilé, a lérò pé ẹ ti rí ọgbọ́n ẹ̀kan àbí méjì ẹ ti rí dìmú nínú bí dókítà ṣe bá wa la gbogbo ẹlẹ̀ pé àìsàn àìrọ́mọbí kò ń ṣe àìsàn obìnrin nìkan, bó ṣe ń ṣe obìnrin òun ló ń ṣe ọkùnrin.
Kódà.
Gbogbo ẹ̀yin ọkùnrin tí àìrọ́mọbí tí ó tó fẹ́ ṣẹlẹ̀ tẹ́ wá ní pé tọ̀ lọ yẹra rẹ wò, èmi pé ń tèmi, àìsọ pé a lọ ilé ìwòsàn àwa méjèèjì ni. Òun náà ni dókítà wa ti gbà wá nímọ̀ràn tí wọ́n sì ti là wá lọ́yẹ̀ lórí ẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo wa òun náà ni ọlẹ̀ ayọ̀ tí yóò sọ nílé wa. A ní jù báyìí lọ ní orí ètò fún tòní. Ọlá náà ní kí ẹ tún darapọ̀ mọ́ wa lákọ̀tún bí a ṣe mọ̀ dé sí ojú ìwòran yín. Bẹ́ẹ̀ kì í dágbére fáwọn aráàlú tó já mọ́ lọ.
Ẹ tó ẹ̀yin èèyàn wa nílé, ẹ ṣáà ti gbọ́, ẹ ti rí bí dókítà wa ṣe bá wa yànnàná gbogbo ọ̀rọ̀ náà, gbogbo ohun tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ gan ẹ̀hún náà lẹ́tù ti mọ̀ sí. Ẹ dákun, tẹ́ ẹ bá ti bímọ ọkùnrin, ẹ tètè sáré kẹ́ ẹ yẹ gbogbo ohun tán ni ẹ yẹ̀ wò, kẹ́ ẹ yẹ̀ wò, kó má di pé ọ̀rọ̀ ń déwájú ó ń dẹjọ́. Ẹ̀yin ọkùnrin tí ẹ bá sì mọ̀ pé ẹ̀ ń wọ́ ọmọ, ẹ̀yin àti ìyàwó yín lẹ́jọ́ ń wà, ẹ jọ lọ sí ilé ìwòsàn kẹjọ gbìyànjú ṣe àyẹ̀wò. Ẹ má pẹ́ pé tán gẹ́gẹ́ bí atọ́kùn ẹ̀kẹgbẹ́ mi ṣe sọ àti bí dókítà ṣe sọ fún wa. Ẹ dákun, àwọn méjèèjì la ní ìpè ìrànníṣẹ́ náà, kì í ṣe ìyàwó nìkan, kì í sì ń ṣọkọ nìkan. Àwọn ohun tí a sì máa ń ṣe tí ó máa ń ṣe àfọwọ́fà, tí ó máa ń ṣe, tí ó máa ń dẹ́kun ọmọ bíbí fún wa fúnra wa, ẹ dákun, ẹ jẹ́ ká máa sá fún wọn. Èyí tá a ti ṣe sẹ́yìn, ẹ jẹ́ ká tiraka láti ṣàtúnṣe rẹ̀. Ẹ lọ́la ní kẹ́ jẹ́ ká tún pàdé lórí ètò bákan náà níbi tá a tún máa tún mú àrà ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀, àrà àrà, ọ̀tún ọ̀tún, òun náà ní tiwa, níbi tá a tún máa mú wá fún yín ní abala lóríṣiríṣi bí a ṣe máa ń gbé wá. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ọmọjọ́ Ìbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lúmi ni mò ń fi wákàtí àti ọ̀wọ̀ yìí sọ fún yín wípé tó ẹ jẹ́ ká pàdé ní ọ̀la, ẹnìkankan ò ní yọkó nínú wa, àìsàn ò sì ní dè wá mọ́lẹ̀.
Àmì ọ̀la náà ni kí ẹ jẹ́ kí a jọ fi ìpàdé sí gẹ́gẹ́ bí mo ṣe sọ tá a mọ̀ dé lápọ̀tún sójú wòran yín. Ǹjẹ́ títí ọ̀la ọ̀nkọ́ èmi Olúṣọlá Àlè àlejò àti Becky là ń dágbére fún yín pé ní agbára Ọlọ́run kí a wà lálàáfíà, ká sì fìrè àti ayọ̀ ká fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀.
Láyọ̀.
Ṣe nípa mímọ̀.
Ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé oore ọ̀fẹ́ ilé À ń bọ̀ wá kí á mẹ́nubà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti.